Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa nílé lóko lọ́nà lẹ́yìn odi. Mo kí yín wípé ẹ káàárọ̀, ẹ káàsán o. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò wá ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ ti gbọ́? Yorùbá tó sọ wípé bíkú ilé ò bá pani, tòde ò lè rí nímú. Ó máa ní ọ̀rọ̀ bàbá Tinubu o. Bẹ́ẹ̀ ni, nítorí wípé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ǹjẹ́ ẹ ti gbọ́ látàrí ìbò èyí tó ń bọ̀ lọ́nà, ìyẹn ní ọdún 2027 ni o. Àti rí àwọn ògbóǹtarìgì olóṣèlú mẹ́sàn-án pẹ̀lú gómìnà Ṣèyí Mákindé ni o. Nítorí wípé àwọn olóṣèlú mẹ́sàn-án yìí wọ́n ti di pàǹpá, wọ́n ti gbìmọ̀ pọ̀ pẹ̀lú gómìnà Ṣèyí Mákindé láti lè yọ bàbá Tinubu lórí oyè. Yorùbá tó sọ wípé bíkú ilé ò bá pani, tòde ò lè rí ni mú. Ẹ̀yin èèyàn mi, wọn ò mọ̀ púrọ̀. Gómìnà Ṣèyí Mákindé ti ṣe bẹ́bẹ́, ó ti ṣẹ́ǹkì bàbá Tinubu. Ṣé ẹ wá rí wípé ogun yìí ò mọ̀ ṣẹ́gun kékeré, kódà kìí ṣe kéré mi rárá, ó pọ̀ lẹ́bi yẹ̀pẹ̀. Àwọn tó ń gbìmọ̀ láti gbàjọba lọ́wọ́ bàbá Tinubu, wọn ò mọ̀ bá bàbá Tinubu mú lélẹ́rẹ̀. Ó ga o, ẹ̀yà Àrèwá, èyí pọ̀, èyí pọ̀. Ó ṣe jẹ́ pé èèyàn wa lẹ fẹ́ máa lò fún wa. Gómìnà Ṣèyí Mákindé, ẹ̀yin náà kálá o. Àṣẹ ẹ̀yin náà gbìmọ̀ pọ̀ láti fa bàbá Tinubu kúrò lórí oyè. Mo ti sọ, èmi tí mo ti mọ̀ pé ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun aláré, ìjà sì máa ṣẹlẹ̀. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo béèrè pé èwo nínú yín ló fún gómìnà Ọ̀yọ́ State, ìyẹn Ṣèyí Mákindé, lóògùn ìkìyà láti gbéná wojú bàbá Tinubu ní ìdìbò 2027? Gbogbo àwọn èèyàn ṣe béèrè ni wọ́n ní márùn lóògùn ẹ̀, bóyìnbó aláwọ̀ funfun bá rù ọrùn á wọ̀ ọ́. Kó ṣe bí ti Ṣèyí Mákindé o, àṣeré lẹ pè ńgbà náà. Gómìnà Ṣèyí Mákindé ti gbé ìgbésẹ̀, ó ti gbé ìgbésẹ̀ láti fi lè jẹ́ kẹ́ ẹ mọ̀ pé kèé máa sí è ìmọ̀ mú ní sí è. Ó lóun ò mú ní ṣeréṣeré pẹ̀lú ààrẹ Bọ́lá Tinubu, nítorí wípé ó ní ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Tinubu máa ń lò wípé èmi ló kàn. Ó lóun fẹ́ lò fún bàbá Tinubu náà lọ́tẹ̀ pé ẹ gbé kínní wá bàbá, àsìkò yín ti tán, èmi ló kàn. Èyí ló wá mú kó di pàpà pẹ̀lú àwọn ògbóǹtarìgì olóṣèlú mẹ́sàn-án kan tó parapọ̀. Ṣe mọ̀ pé mo sọ fún yín tẹ́lẹ̀ pé àwọn Arẹwà náà ti parapọ̀ láti rí pé àwọn fẹ́ yọ bàbá Tinubu lóyè. Kẹ́ ẹ lè mọ̀ wípé kìí sí é. Gómìnà Ṣèyí Mákindé náà, àwọn náà ti gbìyànjú wípé sẹ́ bàbá lílọ lẹ̀ ẹ́ lọ. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ṣé lílọ ni bàbá ò lọ ni? Nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí, èyí tí wàá lé o, ó lẹ́tìkẹ́. Gbogbo yín ẹ ò lérò gidi sí bàbá Tinubu. Bàbá Tinubu ṣe bára ń tà sọ náà rèé. Ẹ wo, ṣe bára ń tà sọ rèé wípé ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kó ní kálukú wà lọ́tọ̀ọ̀tọ̀. Ṣe bóun ló ti ń ṣẹlẹ̀ yìí? Àbí ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ ká lọ, ká lè lọ gbòmìnira wa. Ṣe bára ẹ̀ náà rèé. Àwọn tó gbé yín wọlé 2020 kíní tẹ́lẹ̀, wọ́n tún ti fẹ́ yọ yín sìn. Bẹ́ẹ̀ ni, láwọn tó gbé yín wọlé 2023 tẹ́lẹ̀, wọ́n ti yarí mọ́ yín lọ́wọ́ báyìí o. Wọ́n lọ́dún 2 yín ò jẹ́ nǹkan kan mọ́, wípé ẹ wá o, àwọn fẹ́ fi òpin sí ìrìn àjò yín 2027. Ṣùgbọ́n bàbá, ẹ wò ó, ń tẹ́ ẹ lè ṣe Tí yóò dùn mọ́ gbogbo ọmọ Yorùbá nú pé àsìkò ọdún tẹ́ ẹ lò yìí, torí a mọ̀ bóyá ẹ sì máa padà lọ́dún 8 yìí pẹ̀lú gbogbo ogun tó ń gbé dìde ti bàbá. Ṣùgbọ́n ẹ rí ipa kan kó pé ẹ jẹ́ kí Yorùbá dunnú pé àti ara yín láti gba òmìnira. Bẹ́ẹ̀ tí ẹ ṣe gbogbo nǹkan, bàbá, ẹ ṣe yìí ná, torí wípé kò sí ìran Fúlàní tó débẹ̀ tí wọn ò kí ń favour ìlú wọn. Bàbá, ẹ̀yin náà ẹ lo ìgbésẹ̀ yẹn kẹ́ ẹ fi favour àwa Yorùbá nípa fífún wa lómìnira wa. Bẹ́ẹ̀ ni, ìgbà tí Buhari débẹ̀, ó favour àwọn aráàlú ẹ̀, àwọn ẹ̀yà ẹ̀. Bàbá, àwa Yorùbá la wà ń bẹ̀ sí i. Àǹfààní wo lẹ fẹ́ jẹ lára yín? Bá àti ẹ̀rọ àǹfààní mìíràn jẹ, ṣe rí pé kí òmìnira dé bá wa yẹn, bàbá, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ fún wa. Bẹ́ẹ̀ bá declare Yorùbá Nation, kò sẹ́ni máa mú yín sí. Ẹ wá wo bí gbogbo ọmọ Yorùbá ò ṣe dìde tì yín. Ẹ wò ó, ṣé ti rí? Ẹ ń pariwo ńgbà náà, àwọn Yorùbá ò ràn yín lọ́wọ́, àwọn Arẹwà, àwọn Fúlàní, àwọn ló support jù. Ẹ wá rí wípé àfàìmọ̀ kó má jẹ́ ibi tẹ́ ẹ bá gòkè, bàbá náà bí mi tọ́ka mo, kó má jẹ́ bẹ́ẹ̀ lọ́fẹ́ kẹ́ ẹ bá lulẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, lábẹ́ bó ti wù kó rí, Yorùbá Nation làwa fẹ́ o. Lábẹ́ bó ti wù kó rí, òmìnira ilẹ̀ tiwa òun ló jẹ wá lógún. Ò bá wù wọ́n kọ́dí pàpà, ṣùgbọ́n tiwa ni pé kí òmìnira tiwa kó ṣáà ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká tẹ̀lé sí àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation ló lè ṣe. No retreat, no surrender. Ẹ̀yin náà rí ẹ̀rí bí ìlú ṣe dì. Àwọn èèyàn ń kúkú ebi, ebi ti di normal thing nílẹ̀ Nàìjíríà. Ẹ rí i pé wọn ò ronú síbẹ̀. Ìdìbò ọdún, ìdìbò tó sì kọdún 2 ni wọ́n ń lé, tó túmọ̀ sí wípé ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú o, ẹ jẹ́ á ronú, nítorí wípé ìrí táwọn arábí kò sí ìtóní future fún wa o. Ṣùgbọ́n future wa ó ti wà nínú òmìnira wa. Ẹ jẹ́ á gbárùkù, ẹ jẹ́ á gba ilẹ̀ wa. Ẹ bá wa like, ẹ share, èèyàn mi, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Ni mo fi sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu ni, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láòní dé kọ́, ó máa láòní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. La fi ń kí yín wípé ó dàbọ̀.